Asalaamu aleykum. Ìjọ Àṣàjàràtul Mubaraka Society, Asmos, lábẹ́ àfáàgbà àti olùdásílẹ̀ ìjọ náà, Fọ̀dílátù Sheikh Alhaji Surajudeen Adémọlá Ojúlarí Ojus Ọmọ Ẹ̀sán, ló ń pe gbogbo ènìyàn síbi ìjókòó àdúrà àti àsàlátù wọn tí ó máa ń wáyé ní gbogbo ọjọ́ Ṣẹ́gun Tuesday ní Àjùmọ̀ní Central Mosque, number 51 Oshodi Road, Oshodi, Lagos. Bẹ̀rẹ̀ láti aago 8 di 10 òwúrọ̀, 8 a.m. to 10 a.m. Wáàsí àti àkànṣe àdúrà yóò máa ń wáyé ń bẹ̀. Láti ẹnu Sheikh Sirajudeen Adémọlá Ojúlarí Odus Ọmọ Ẹ̀sán àti àwọn àfa oníranran. Ẹ̀yin náà ẹgbẹ́ra ńlẹ̀ kẹ́ẹ̀dá pọ̀ mọ́ wa lọ́sẹ̀ yìí, àdúrà wa yóò gbà nímọ̀nà wá. Number 51 Oshodi Road, Oshodi, Lagos ni o. Fún ìtọ́nisọ́nà, ẹ pè 08023054415. Asmos wàràfànáù makana aleya.